Àjọ SERAP pe Ààrẹ Muhammadu Buhari lẹ́jọ́. Ó ṣe lóun ò gbà kí àwọn aráàlú máa ná ₦500 àti 1,000 àtijọ́. Àjọ SERAP sọ báyìí wípé kò tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀, kò lẹ́nu níbẹ̀, pé irọ́ lásán ló ń pa. Àjọ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn SERAP, wọ́n ti pe Ààrẹ Muhammadu Buhari lẹ́jọ́ lẹ́yìn tó fòfin de níná owó àtijọ́ ₦500 àti 1,000, èyí tó lòdì sí àṣẹ ilé-ẹjọ́ kò-tẹ́mi-lọ́rùn. Ṣáájú ní ilé-ẹjọ́ ọ̀hún ti kọ́kọ́ sọ wípé àwọn aráàlú lè máa ná ₦200 àti ₦500 àti 1,000 àtijọ́ lọ títí òun yóò fi gbọ́ ẹjọ́ tí àwọn gómìnà pè tako CBN àti ìjọba àpapọ̀. Ìpínlẹ̀ 10 ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti pe Ààrẹ Muhammadu Buhari lẹ́jọ́ báyìí látàrí àṣẹ tó pa wípé kí àwọn aráàlú kí wọ́n má ná ₦500 àti 1,000 àtijọ́ mọ́. Àmọ́ nínú ọ̀rọ̀ tí Ààrẹ Muhammadu Buhari bá àwọn aráàlú sọ lọ́jọ́bọ̀ tó rí kọjá, ó ní ₦200 nìkan òun ni kí àwọn aráàlú máa ná, tí kinní ọ̀hún tó sì mú ìṣòro bá gbogbo àwọn aráàlú ní orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ìpẹ̀jọ́ SERAP èyí tó ní nọ́mbà FHC/ABJ/CS 233/2023 ní ilé-ẹjọ́ gíga kan ní ìlú Àbújá, ó ní kí ilé-ẹjọ́ náà ṣe àgbéyẹ̀wò bóyá àṣẹ tuntun tí Ààrẹ Muhammadu Buhari pa ó bá òfin mu tàbó pa àṣẹ ọ̀hún láti àpò ara rẹ̀. Ó ní òun fẹ́ kí ilé-ẹjọ́ náà kéde wípé Buhari ó ti lòdì sí òfin. Àjọ SERAP tún fẹ́ kí ilé-ẹjọ́ fòfin de Ààrẹ Muhammadu Buhari àti gómìnà CBN Godwin Emefiele kí wọ́n má lè fi ẹsẹ̀ ìlànà tuntun lórí owó náà múlẹ̀ títí ilé-ẹjọ́ yóò fi wá ojútùú sí i. SERAP sọ nínú ìwé ìpẹ̀jọ́ náà wípé títẹ̀lé òfin òun ló ga ju ìjọba àpapọ̀ lọ àti òfin ga ju gbogbo àwọn èèyàn lọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Muhammadu Buhari àtàwọn adarí gbogbo wọn gbọ́dọ̀ tẹ̀lé òfin ilé-ẹjọ́ tó ga jù. Àṣẹ láti fòfin de 500 àti ₦1,000 àtijọ́ ó lòdì sí àṣẹ tí ilé-ẹjọ́ tó ga jù pa ní orílẹ̀-èdè yìí. Wọ́n ní báwo ni Ààrẹ Muhammadu Buhari yóò ṣe máa lo idà lórí àwọn ọmọ Nàìjíríà lọ́nà tí ò tọ́? Àwọn agbẹjọ́rò tí wọ́n pe ẹjọ́ ọ̀hún lórúkọ SERAP ní Ẹ̀bùn Olú Adégbòrúwá SAN àti Kọ́láwọlé Olúwadáre. Lára àwọn tí SERAP pè lẹ́jọ́ ọ̀hún ni Ààrẹ Muhammadu Buhari, agbẹjọ́rò àgbà ilẹ̀ Nàìjíríà Abubakar Malami àti gómìnà ilé ìfowópamọ́ CBN àti ilé ìfowópamọ́ orílẹ̀-èdè Nàìjíríà gangan fúnra ẹ̀, ìyẹn CBN, ní àjọ SERAP ló pè lẹ́jọ́. Àjọ SERAP pe Ààrẹ Muhammadu Buhari lẹ́jọ́ nítorí àṣẹ tó pa wípé òun ò gbà kí àwọn aráàlú ná 500 àti 1,000 àtijọ́ mọ́. Wọ́n ní kò tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀, kò lẹ́nu níbẹ̀, irọ́ lásán ló ń pa.